Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀ lórí ìpànìyàn tó wáyé ní ìpínlẹ̀ Benue, béèrè sí òpin lórí ìdàlúrú tí ń wáyé nílẹ̀ yìí o. Àwọn dókítà nílẹ̀ yìí ti pé òfin àti wá ìdènà sí bí àwọn yóò ti ṣe máa rè kúkún lọ́rẹ̀ẹ́ ṣiṣẹ́ ló tẹ ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ pátápátá o. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa ti gbé ọ̀gá àgbà ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn Frank Mba àti àwọn ọ̀gá àgbà ọlọ́pàá míì bíi 20 níye lọ sí àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá mìíràn káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Chad ti fi aṣojú orílẹ̀-èdè Germany sọ̀kò padà sí orílẹ̀-èdè rẹ̀ lórí ẹ̀sùn wípé kò ní ìtẹríba. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè New Zealand ti gbájúmọ́ bí wọn yóò ti ṣe fi ẹ̀yìn orílẹ̀-èdè Nàìjíríà ti ògiri lẹ́yìn tí wọ́n ti gbá àmì 1-1 pẹ̀lú orílẹ̀-èdè Ireland nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ti sọ̀rọ̀ lórí ìpànìyàn tí ń wáyé ní ìpínlẹ̀ Benue. Ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ti gbẹ́mìí nínú ìkọlù tó wáyé ní ìlú Omogide èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Òtùpọ̀ ní ìpínlẹ̀ Benue, níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n ti gbẹ́mìí lẹ́yìn ìgbà tí ìkọlù kan wáyé ń bẹ̀ lọ́sẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ èyí tó jáde látẹnu Garba Shehu, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú fífọ̀rọ̀ léde fún ààrẹ Muhammadu Buhari lónìí olónìí, níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀, bẹ́ẹ̀ sì rèé kò yẹ kó wáyé rárá ní ìpínlẹ̀ Benue àti orílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé ààrẹ Muhammadu Buhari ni ó fi ojúkòrò sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjà ẹlẹ́yàmẹ̀yà àtàwọn míì èyí tó wáyé ní ìpínlẹ̀ Benue o. Ààrẹ Muhammadu Buhari ló ti fi ìbánikẹ́dùn ránṣẹ́ sáwọn ẹbí àwọn èèyàn tó sọ àwọn èèyàn wọn nù pátápátá nínú ìṣẹ̀lẹ̀ náà. Níbẹ̀ lààrẹ Muhammadu Buhari tí wàá ń pa láṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti àwọn ológun láti tètè pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́n sí gbòòrò kí ọwọ́ wọn tètè bẹ̀rẹ̀ sí ní tẹ àwọn amòòkùnṣìkà èyí tí ń bẹ nídìí ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún. Ẹni tó jẹ́ Garba Shehu tún tẹ̀wájú wípé ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní pèpè pé kí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fọwọ́sowọ́pọ̀ ní ìpínlẹ̀ Benue àti orílẹ̀-èdè Nàìjíríà kí ìdàgbàsókè èyí tó lọ́rìn kó lè bá ilẹ̀ yìí, bẹ́ẹ̀ sì rèé kí àlàáfíà kó lè bàjọba láìpẹ́ láì jìnnà. Ẹgbẹ́ àwọn dókítà ìyẹn Medical and Dental Consultants Association of Nigeria (MDCAN) ló ti bẹnu àtẹ́ lu bí ilé-iṣẹ́ àwọn àti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn aṣojú-ṣòfin nílẹ̀ wa Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ wípé àwọn tó jẹ́ dókítà ni wọ́n ní láǹfààní láti máa wọkọ̀ lọ́tẹ̀ẹ́ lọ sí orílẹ̀-èdè míì lọ́ọ̀rẹ́ ṣiṣẹ́ níbẹ̀ o. Wọ́n pé àbádòfin èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà tí wọ́n gbìyànjú àti gbé kalẹ̀ wípé àwọn dókítà gbogbo ni wọ́n nílò láti kọ́ ṣiṣẹ́ fún di ọdún 5 kí wọ́n tún lè gba ìwé ẹ̀rí mọ̀yege máa ṣiṣẹ́ nìṣó ló jẹ́ àbá èyí tí yóò wá wàhálà àti ìdààmú bá àwọn dókítà pátápátá. Wọ́n pé àbá yìí kódà ni ó ṣe àfihàn wípé orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ sọ àwọn dókítà gbogbo dẹrú, wọ́n sì fẹ́ máa ṣe bí ìjọba amúnisìn. MANCAN nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde lọ́pẹ́ gbogbo àbádòfin náà èyí tí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé yẹ̀wò ni yóò ṣe àkóbá ńláńlá fétò ìlera àti àwọn dókítà gbogbo nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé àbádòfin èyí tí aṣòfin Ganiyu Johnson láti ìpínlẹ̀ Èkó ṣe àgbékalẹ̀ fáwọn ìyókù rẹ̀ gangan ló jẹ́ òfin èyí tó ń dojú tì ní, bẹ́ẹ̀ sì rèé tó ti burú jáì púpọ̀ púpọ̀ tó sì yóò ṣe wàhálà.
Àti àkóbá ńláńlá fáwọn tí ó jẹ́ dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé irúfẹ́ òfin bẹ́ẹ̀ kò yẹ kí wọ́n gbà á láàyè, bákan náà sì rèé kò yẹ kó tẹ̀síwájú lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àjọ MACDAN nínú ọ̀rọ̀ wọn lákòókò tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n pé àkókò tórílẹ̀‐èdè wa Nàìjíríà wà yìí ni ó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà ni wọ́n ń tẹkọ̀ létí òkè òkun láti lọ rè ṣiṣẹ́ láwọn orílẹ̀-èdè míì gbogbo. Ó pé kàkà kí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tètè wá ojútùú sọ̀rọ̀ bí a ò ṣe ní dókítà mọ́, bẹ́ẹ̀ kí wọ́n sì ṣèwádìí lórí bí àwọn dókítà wọn ti ṣe ń lọ sókè òkun lọ rè wáṣẹ́ níbẹ̀, ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tún wá wàhálà kún wàhálà èyí tó ń bẹ nílẹ̀ o. Ó pé bí ìjọba àpapọ̀ ń bá sọ àbọ̀ ọ̀hún dòfin, yóò túmọ̀ sí wípé ìjọba àpapọ̀ ti tán láti bẹ̀rẹ̀ sí ní tẹ òfin lójúmọ́lẹ̀, àgàgà òfin èyí tó fi ààyè gba àwọn dókítà láti ṣiṣẹ́ níbikíbi tó bá wù wọ́n àtàwọn ọmọ Nàìjíríà gbogbo. Wọ́n pé pẹ̀lú òfin èyí tó ń bẹ nínú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà kò fàyè gbà kórílẹ̀-èdè Nàìjíríà sọ ẹnikẹ́ni di ẹrú àbí òṣìṣẹ́ kó iṣẹ́ kankan dẹ̀rú, òǹtọ̀hún ló láǹfààní láti tẹ̀ kótó lọ síbikíbi tó bá wù ú láti lọ rèé ṣiṣẹ́. Àjọ ọ̀hún tó tẹ̀wájú nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde lọ́pẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ àbí dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ná ogunlọ́gọ̀ owó láti lọ rèé kàwé. Ó pé irọ́ pátápátá ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pa wípé àwọn gan ni àwọn ń kówó àpò wọn sílẹ̀ láti rán àwọn dókítà lọ sílé ẹ̀kọ́ o. Ó pé owó yìí ló pọ̀ púpọ̀, àmọ́ lẹ́yìn rẹ̀yìn àwọn ò kì í pawó náà nígbà táwọn bá tún padà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà, Usman Baba, ni ó ti pa láṣẹ báyìí wípé ọ̀gá àgbà Frank Mba ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àwọn ọ̀gá yòókù tí wọ́n tó bí 20 níye ni wọ́n kọ́ tètè tẹkọ̀ létí báyìí láti lọ́ọ́ rí gbaṣẹ́ láwọn bòmíì gbogbo fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ọ̀rọ̀ yìí òun ló jẹyọ látẹnu Múyìwá Adéjọbí, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ló ti pé àwọn ọ̀gá ọlọ́pàá pátápátá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yí ipò wọn padà, gbé wọn sí àwọn ibi míì níbi tí wọn yóò ti ṣiṣẹ́ dáadáa kàràkàrà fórílẹ̀-èdè Nàìjíríà o. Ọ̀gá àgbà ọ̀hún èyí tó gboyè pátápátá ló tún padà ń jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló pọn dandan kí ìdàgbàsókè kó ba lè dé bá iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀-èdè wa Nàìjíríà. Ó pé ọgbọ́n tuntun pẹ̀lú ìmọ̀ tuntun òun ni àwọn ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún yóò lò láti pé ìdàgbàsókè ni ó bá iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Lára díẹ̀ àwọn ọlọ́pàá èyí tí wọ́n ṣí wọn nípò padà lọ sí àwọn agbègbè kankan òun náà ni Ahmed Abdulrahman, ọ̀gá àgbà Ibrahim Sani Kauje, Matthew Akínyọ̀sọ́lá àti Sylvester Abiodun Alabi pẹ̀lú àwọn míì lọ́lọ́kan òjọ̀kan o. Ẹgbẹ́ òṣèlú Labour Party lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ báyìí wípé ọ̀gá àgbà Àbúrẹ́ òun gangan sì ni adarí, bẹ́ẹ̀ ló tún jẹ́ alága pátápátá lẹ́gbẹ́ òṣèlú Labour Party. Àwọn tó jẹ́ alága gbogbo lẹ́gbẹ́ òṣèlú Labour Party lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé Julius Àbúrẹ́ lẹ́ni tí ó jẹ́ ọ̀gá àgbà tó ń ti alága fẹ́gbẹ́ òṣèlú náà gọ́gọ́ làwọn sì dámọ̀ gẹ́gẹ́ bí alága òun o. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde látẹnu àwọn alága gbogbo lẹ́yìn tó bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ni wọ́n pe ẹni tó jẹ́ alága fẹ́gbẹ́ òṣèlú Labour Party èyí tó ń bẹ lólùwà Àbújá, ìyẹn náà ló kọ́kọ́ sọ̀rọ̀ wípé bí àwọn tó jẹ́ ọmọ gànfẹ́ ti kọ́kọ́ wá sí iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú náà ló lòdì sí òfin pátápátá, bẹ́ẹ̀ sì ló bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n pé àmọ́ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n sọ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn sì gbà fún Julius Àbúrẹ́ o. Ẹni tó jẹ́ alága lẹ́gbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Edo, ìyẹn Ògbálọ̀ Ìkẹ́lì, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ National Working Committee èyí tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ èyí tí ó ń rí sí ìgbìmọ̀ májèlé bàjẹ́ lẹ́gbẹ́ òṣèlú náà ni wọ́n wà lẹ́kàlẹ́kà o. Ó pé àmọ́ ìgbìmọ̀ èyí tó jẹ́ ti májèlé bàjẹ́ náà ló lágbára jù púpọ̀ púpọ̀ fún àjọ NWC náà. Wọ́n tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́ àwọn sì ń jẹ́ kó di mímọ̀ pé àwọn táwọn jẹ́ alága gbogbo láwọn ìpínlẹ̀ lẹ́gbẹ́ òṣèlú Labour Party làwọn sì fọwọ́ sí kí Julius Àbúrẹ́ kó sì tẹ̀wájú nínú ètò rẹ̀ gẹ́gẹ́ bí alága lẹ́gbẹ́ òṣèlú Labour Party. Alága kan èyí tó wá láti ìpínlẹ̀ míì ní ìpínlẹ̀ Enugu fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tó jẹ́ alága ọ̀hún èyí tí wọ́n bọ́ta láti wáyọ Julius Abure gangan ló jẹ́ wípé wọ́n ti yọ wọ́n kò lẹ́gbẹ́ òṣèlú Labour Party pẹ́, tí wọ́n sì sọ pé kó lọ rọ́kúnlé náà fún ìgbà díẹ̀. Àmọ́ ó yà wọ́n lẹ́nu púpọ̀ bí wọ́n ti lo ilé ẹjọ́ láti yọ alága ọ̀hún kúrò nípò. Àwọn agbébọn ti ya wọ ìpínlẹ̀ Benue níbi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu èèyàn bíi 24 níye. Wọ́n pé àwọn agbébọn ní alẹ́ ọjọ́ Friday ni wọ́n tún gba ẹ̀mí lẹ́nu èèyàn tó tó bíi 24 níye lákòókò tí wọ́n lọ sí ilé àwọn kan èyí tí ò nílé lápá ibi tí wọ́n lọ rèé forí pamọ́ sí ní ilé ẹ̀kọ́ LGEA Primary School èyí tó ń bẹ ní Ngban ní Nyiev ní ìjọba ìbílẹ̀ Guma èyí tó wà ní ìpínlẹ̀ Benue. Ẹnìkan èyí tó gbé ní ìlú náà, Jonah, ó fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn oníròyìn pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní déédéé aago 9 ọ̀wọ́ alẹ́. Bẹ́ẹ̀ sì rèé, arábìnrin kan tó lóyún sínú pẹ̀lú ọmọ rẹ̀ ọkùnrin kan làwọn agbébọn ọ̀hún tún yìnbọn fún tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu wọn. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìjọba ìbílẹ̀ Guma, Christopher Wako, ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lèèyàn bíi 24 ni wọ́n jọ̀lọ́rùn nípè, àmọ́ tí 40 èèyàn tí wọ́n ṣèṣe púpọ̀ púpọ̀ o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lákòókò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ló jẹ́ pé àwọn àtìláàwí ni wọ́n lọ sí ilé ẹ̀kọ́ ọ̀hún láti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Ó pé òkú èyí tó tó bíi 24 níye làwọn bá nínú yàrá ìkàwé kan, àmọ́ táwọn bẹ̀rẹ̀ sí ní ṣa 10 yòókù láwọn ojúnà káàkiri lẹ́yìn ìgbà tí àwọn àtìláàwí ti pa wọ́n tán tí wọ́n sì ti sá àsálà fẹ́mi tara wọn náà o. Ó pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ta lukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, Catherine Anene, ló jẹ́ pé kò tí ì fìdí ọ̀rọ̀ múlẹ̀ títí dàkókò yìí. Ẹ̀yà Fúlàní tòun ta Haúsá ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ Sokoto níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ti padà jọlọ́run nípè o. Wọ́n pé wàhálà ti bẹ́lẹ̀ ní ìlú Gwadabawa èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Sokoto lẹ́yìn ìgbà tí ẹ̀yà Fúlàní tòun tàwùsá bẹ̀rẹ̀ sí ní kọlura wọn lọ́nà àbàdì. Wọ́n pé èyí padà mú ẹ̀mí àwọn èèyàn lọ, kódà ó tún mú ẹ̀mí ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà náà lọ lákòókò tí ìṣẹ̀lẹ̀ ń wáyé. Ẹnìkan tí ó jẹ́ Aminu Gwadabawa èyí tó tún jẹ́ òṣìṣẹ́ ìjọba ló fi ìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn wípé lóòótọ́ ni wàhálà ọ̀hún ṣẹ̀, kódà sì rèé ó gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ̀. Ó pé ogunlọ́gọ̀ àwọn èèyàn láti bẹ̀rẹ̀ sí ní sàsálà kúrò ní ìlú náà látàrí pé bí ọmọ ológun kan ti ṣe gbẹ́mìí lákòókò tí wàhálà ọ̀hún wáyé o. Ó pé àwọn kan tí ń bẹ̀rù wípé àwọn Fúlàní ṣì ń bọ̀ láti wá gbẹ̀san gbogbo wàhálà èyí tó ṣe ń bẹ̀. Ọ̀kan lára àwọn tí orí padà kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà tún ṣàlàyé fún àwọn oníròyìn wípé níṣe ni àwọn àtìláàwí wọn kọlu ẹ̀gbọ́n òun kan, bẹ́ẹ̀ sì rèé lọ́ fi ọ̀bẹ gún, àmọ́ ọ̀bẹ òun wọlé láti ẹgbẹ́ bí ẹ̀gbọ́n òun ti ṣe ní oògùn tó. Ó pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n padà gé lórí lọ. Ẹlòmíì èyí tó tún jẹ́ ìran Fúlàní òun náà tún ṣàlàyé wípé wàhálà ń bẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn àtìláàwí gbé ìbọn wá tí wọ́n sì yìn fún òun lẹ́ẹ̀mejì, àmọ́ síbẹ̀síbẹ̀ orí kò ń yọ. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ló wà lọ́lọ́ báyìí pẹ̀lú egbò kan lára àbí míì. Wọ́n pé ẹ̀yà Fúlàní àti Haúsá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dàlú ọ̀hún rú, bẹ́ẹ̀ sì rèé ni wọ́n ti ń pè ìpè báyìí kí àlàáfíà kó lè tìjọba o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè Chad ni wọ́n ti padà fi ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Germany tí ń bẹ lórílẹ̀-èdè Chad ránṣẹ́ padà sí ilẹ̀ Germany o. Wọ́n pe aṣojú Jan Christian Gordon Creek ni wọ́n fi ránṣẹ́ padà lórí ẹ̀sùn àìní ìtẹríba èyí tí ó wù níwà lọ́jọ́ Sátidé o. Nínú ìròyìn kan èyí tí wọ́n fi léde ló ti ń jẹ́ kó di mọ̀ wípé aṣojú fórílẹ̀-èdè Germany náà òun ló ti wà ní orílẹ̀-èdè Chad láti ọdún 2021, àmọ́ tó kọ̀ láti wu ìwà èyí tó tọ́ àti èyí tó yẹ. Wọ́n pe ẹni tí ó jẹ́ aṣojú lórílẹ̀-èdè Germany náà gan tí ń bẹ ní ilẹ̀ Chad ni wọ́n ti fún ní ọjọ́ 2 péré láti kó ẹrù rẹ̀ máa lọ sí ibi tí ó ti wá. Wọ́n pe orílẹ̀-èdè Chad Ló jẹ́ wípé láti ìgbà tí wọ́n ti gbàjọba ń bẹ̀ ní ààrẹ tó jẹ́ aṣojú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí sọ kògbákùgbé ọ̀rọ̀ sí ìjọba orílẹ̀-èdè Chad. Wọ́n pé ìdí gan rèé tó jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n fi lè padà síbẹ̀, àmọ́ orílẹ̀-èdè Chad ti kọ̀ báyìí láti sọ òtítọ́ ọ̀rọ̀ tàbí ìdí gan pàtó tí wọ́n fi lè kó ń bẹ̀. Wọ́n pé ẹni tí ó jẹ́ adarí lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Chad, ìyẹn Idriss Deby, ló jẹ́ pé ó gba ìjọba lẹ́yìn ìgbà tí àwọn kan gba gbàmí bàbá rẹ̀ lẹ́nu rẹ̀. Wọ́n pé láti ìgbà yìí wá ní Idriss Deby ti ń jẹ́ kó di mọ̀ fáwọn èèyàn pé àwọn ṣetán láti gbé ìjọba lẹ̀ fún ìjọba èyí tí yóò jẹ́ alágbádá, àmọ́ láti ìgbà náà tí di àkókò yìí, níṣe ni wọ́n sún síwájú tí wọ́n sì ń sún sẹ́yìn. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù New Zealand ló ti ń ṣe àfihàn báyìí pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí gbáradì láti gbá bọ́ọ̀lù pẹ̀lú orílẹ̀-èdè Super Falcon, pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ Super Falcon nílẹ̀ yìí o. Wọ́n pé ikọ̀ orílẹ̀-èdè New Zealand náà ni wọ́n pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbáradì báyìí lẹ́yìn ìgbà tí wọ́n wà kò tẹ́lẹ̀ pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Ireland nínú ìfọsẹ̀wọnsẹ̀ tó wáyé, ìyẹn ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, níbi tí wọ́n ti gbá àmì 1-1 dondo. Ìròyìn náà ló fi léde wípé ikọ̀ ọ̀hún láti ẹnu ikọ̀ èyí tí wọ́n wo bí wọn yóò ṣe máa gbá bọ́ọ̀lù lórílẹ̀‐èdè New Zealand ni wọ́n ti kọ́ jẹ́ kó di mímọ̀ lórí ìkànnì abẹ́yẹfò, ìyẹn Twitter wọn, wípé àwọn tí ń ṣetán báyìí láti wàá kò gidigidi lórí pápá pẹ̀lú ikọ̀ Super Falcon torílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé ikọ̀ yìí méjèèjì ni wọn yóò wá kò lọ́jọ́ 11 oṣù kẹrin ọdún tí a wà yìí, ní ọ̀yẹn lọ́jọ́ 12 yóò sì wáyé lọ́jọ́ 12 lákòókò wa torílẹ̀‐èdè wa Nàìjíríà ní déédéé aago 1 ọ̀sán. Ìròyìn ọ̀hún tí ó tẹ̀wájú báyìí wípé ikọ̀ Super Falcon torílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi ẹ̀yìn ikọ̀ Haiti, ni wọ́n fi ẹ̀yìn wọn tì lẹ́yìn ìgbà tí wọ́n nà wọ́n lámì 2-1 nínú ìdíje tó wáyé lánàá lánàá, ìyẹn lọ́jọ́ 7 oṣù kẹrin ọdún 2023. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti padà sọ̀rọ̀ lórí ìpànìyàn tó wáyé ní ìpínlẹ̀ Benue, béèrè fún àlàáfíà o. Àwọn dókítà nílẹ̀ wa Nàìjíríà ti bẹnu àtẹ́ lu bí àwọn aṣojú-ṣòfin ṣe ń gbé òfin kalẹ̀ pé káwọn má láǹfààní láti tẹ̀ kótó rèké òkun lọ́ọ́ ṣiṣẹ́ níbẹ̀. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe àyípadà sí ibi táwọn ọ̀gá ọlọ́pàá ọlọ́pàá yóò ti máa ṣiṣẹ́, gbé Frank Mba pẹ̀lú àwọn 20 míì lọ sáwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá gbogbo. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè níbẹ̀ láti mú wá fún yín pé orílẹ̀-èdè Chad ni wọ́n ti fi aṣojú orílẹ̀-èdè German padà lọ sí orílẹ̀-èdè rẹ̀ lẹ́yìn ẹ̀sùn wípé kò ní ìtẹríba. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè New Zealand ni wọ́n pé àwọn tí ń gbáradì báyìí láti wákò pẹ̀lú ti ikọ̀ Super Falcon torílẹ̀-èdè wa Nàìjíríà nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí ń bọ̀ lọ́nà o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi tí dègbà míì òǹwe làásùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.